Ǹlẹ́ ń bẹ̀ ọ́n, ẹ kú kalẹ̀, ẹ sì kú déédéé àsìkò yìí. Mo lérò pé ẹ̀ ń gbádùn ìkànnì Òródọ̀rọ̀ bí òyìnbó ṣe ń gbádùn tíì. Báwo ni gbogbo nǹkan ṣe rí níbi tí ẹ wà? Ẹ̀ a kú àsìkò yìí, ẹ̀mí wa tó jẹ ọ̀wọ́n náà ni yóò tún jẹ ọ̀pọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin mélòó lẹ lè ka ẹ̀jẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà tá a mọ̀ sí National Pledge lédè àbínibí Yorùbá? Ẹ̀yin tí ẹ bá lè ka ẹ̀jẹ́ náà lédè àbínibí Yorùbá, ẹ fi ìdáhùn yín sí abala ìfọ̀rọ̀wérọ̀ tá a mọ̀ sí chat box. Ó yá o, ẹ jẹ́ á jọ ka ẹ̀jẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo, ẹni tó ṣe é fọkàn tán àti olótìítọ́ ènìyàn, láti sìn ín pẹ̀lú gbogbo agbára mi, láti sa ipá mi gbogbo fún ìṣọ̀kan rẹ̀ àti láti gbé e ga fún iyì àti ògo rẹ̀. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́. Àmín. Ẹ̀yin tí ẹ bá lè ka ẹ̀jẹ́ orílẹ̀-èdè wa tá a mọ̀ sí National Pledge, ẹ jẹ́ kí n mọ ìdáhùn yín nínú abala ìfọ̀rọ̀wérọ̀. Until I come your way another time, bye for now.